Ayé tí ó lé lélẹ̀, ọbẹ̀ ò sì rán. Wáyé kan lè máyé lélẹ̀ kókó. Wáyé máyé lè kókó. Ayé tí ó lé tí ó lé tí ó lé.
Ayé tàbù tí ó kún wọ́ o.
Ẹ̀dá ló máa yé lè gógó.
Ẹ̀dá ló sọlé ayé.
When you start the journey,
Yeah.
when you start the journey, Amadun bí oyin.
Amadun Àtúbọ̀tán kọ́nà o. Ẹ̀san kan ẹ̀san.
Ẹ̀san ẹ̀san.
Àtúbọ̀tán àtúbọ̀tán kọ́nà o.
Ẹ̀san
Ẹ̀san àmì nígbàbẹ̀. Òjẹ́ ló ń bọ̀ fògo ṣògo màmá
bò dárí
Ah.
Ọba tí gbàgbára lọ́wọ́ alágbára ayé tí
Àdàmú.
Ah, bá mi.
gbàgbára nìyí lára bàbá.
O ti ń lọnu.
Èlọ ti yá bá mi.
Àìsàn ọ̀rẹ́ èrò káyọ̀ èrò kúkúrẹ́ ilé ẹ̀bọ́ dọ̀la, ṣùgbọ́n wọn fi ọ lọ. Má fi mí lẹ̀ lémi nìkan, ọ mọ̀ pé ipò tó wà ipò ọ̀pá afọ́jú ni.
Bá mi. Ẹ báyìí náà lẹ kọ́ wa. Ẹ dẹ̀ sì ṣe lálàyé púpọ̀ fún mi pé agbójúlógún ó fi rẹ̀ fóṣìta. Ẹ jẹ́ kémi náà lọ. Ìlú Èkó yìí náà lẹ lọ. Tẹ́yìn náà fi kọ́rọ̀ jọ. Ẹ jẹ́ kémi náà lọ kí fìlágùn mi kọ́rọ̀ jọ. Lẹ́yìn tó máa já sí wípé èmi náà máa di ẹni tẹ́lẹ̀ fi mú yangàn.
Níta lọ bá gbójúlógún ẹ̀ bí ó ṣe wọ, torí ọmọ mò ń fi ń ṣiṣẹ́. Àwọn àgbà mọ̀ sọ̀rọ̀ wọn ló lóbìnrin kan òkú ò lápọ̀n, bẹ́ẹ̀ lọ́lọ́mọ kan òkú ò lágàn. Ńlọ lọ ńlọ yìí, mo rántí ọjọ́ tó ṣe mí jáì. Lọ bá bú ẹkún. Mo ní à kí ló dé òsunkún yìí, ẹkún rẹ̀ ń wá ta méjì mọ́ padà pé kọ́ mọ́ kù ọ nìkan. Tó bá ṣe mí bẹ́ẹ̀ tí n bá rí ọlẹ́gbẹ̀ẹ́ mi, èmi ọbẹ̀ tiẹ̀ jẹ́ o.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀ bá mi. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, bá mi. A ti sọ̀rọ̀ yìí àti fètè.
Ọ̀dà, mo ti gbọ́.
Ẹ jẹ́ ń lọ.
Ẹ̀yìn pé ọmọ lọ́mọ, rántí o bá jò ọ̀bá dùn máa rí ilé là mọ́ sá. Máa rántí ilé o, torí wọ́n ní bẹ́ẹ̀ wúrẹ́ bá jẹ lọ, tó bá padà wálé ara ẹ̀ lọ fi pọ́nlé. Ọ̀rẹ́ ẹran tó bá sì dẹ̀wọ̀, yọ mọ tí mò ń ọkàn. Ó dífá fún lílọ tó ń lọ ìlú tó ń lọ tó lẹ́nìkan. Àánú mi ò sí ọ, ojú mi ò tì ọ́, àárò mi ò sọ. Omi àánú ọ̀hún ò sí lójú ẹ̀ mọ́ ni èmi mo bí ọ.
I will go in the morning.
Gbogbo ohun tí mo ní títa lọ fi ó jẹ, ṣé ń relé ìyá mi rè kọ́ máa ní. Kọ́ lọ kọ́ rántí ilé ń ló pé ọ o.
Ó ti yé mi bá mi.
Máa kọ lẹ́tà, èmi náà sì máa fèsì kí n lè mọ̀ pé àdàmú mi ń bẹ́ hàn àbì kan.
Father said this to me. Bàbá sọ pé má fojú mi
Ó ṣoríire o.
Ẹ ṣé bá mi.
sọ́nà.
Wọlé o.
Èmi náà ò ní gbàgbé yín.
Ẹ̀yin lálérè.
Bá mi.
Bàbá mi,
Ìsìn wọkọ̀ bọ́ bá ṣe é ṣe sìn dé mọ̀ta kọ́ máa rinṣẹ̀ bọ̀ alẹ́ ń tiẹ̀.
Bá mi, mo nífẹ̀ẹ́ yín púpọ̀.
bàbá mi ọlọ́rọ̀.
Ah,
Bàbá mi lọ́lọ́run rẹ̀. Bàbá mi ní ẹ̀rẹ̀. Anything you do, always remember.
ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán. Ṣé fẹ́ ra gidi? Ẹ má bọ̀, irú èwo lẹ fẹ́?
Sanmi ni mo fẹ́.
Ọ̀, òun rè é. Ẹ wò.
Táwọn pákó yìí dáa báyìí.
Ẹ wò, ó dáa. Ṣẹ́rí, ẹ bá fẹ́ wọlé náà o.
Ẹ jẹ́ n yẹ̀ wò dáadáa. Àwọn eléyìí náà dáa báyìí. Ẹ ṣí ọ báyìí.
Ẹ jẹ́ máa ẹ wò.
Àwọn gidi ni mo fẹ́ o. Ẹ rọra o.
Ẹ rí, ẹ máa wò. Èmi kẹ́ wa ni. Èyí tó da ni máa fún yín.
Èló wà ní báyìí?
Ẹ fún mi ní pọ̀ 2.5.
Owó iná ni ẹ jẹ́ n san pọ́n méjì.
Ó dà, ẹ sanwó, ẹ sanwó. Ẹ sanwó, ẹ̀yin lẹ máa kọ́kọ́ ṣẹ́ mi lọ́wọ́.
Ẹ ẹ tà.
Ṣé ti rẹ kọ́ mi? Mi lè dúró láti tẹ̀lé lọ sí abúlé o. Kí mi náà tiẹ̀ lọ fojú mi kan bàbá. Kí n lọ wò wọn, kí n wò pé báwo ni o.
Ìyẹn máa padà ṣẹlẹ̀ torí tí n bá ti gbé ẹ níyàwó tí mo ti ṣẹ̀tọ́ mi lórí ẹ̀, ìyẹn ti di dandan. Mo dẹ̀ mọ̀ pé inú bàbá mi, inú wọn máa dùn, tó bá fojú kún ẹ̀, àwọn náà dẹ̀ mọ̀ pé mo mójú lọ sọ́jà.
Ọkọ mi, èmi gan lè dúró. Ọmọ jẹ́ ẹ̀sìn.
I will go in the morning.
Bùsí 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 bùsí.
Pẹ̀lú ọkọ mi.
Omi rìnrìn àjò, omi rìnrìn àjò.
Bàbá mi délé mi.
Father said this to me.
Báwo dẹ̀ wá ni? Ọ̀rọ̀ àjọsọ, ọ̀rọ̀ àjọsọ wà.
Bàbá sọ pé má fojú mi sọ́nà.
Ọ̀rọ̀ àjọsọ wà náà.
Bàbá mi, bàbá mi ọlọ́rọ̀. Bàbá mi lọ́lọ́run rẹ̀.
Bàbá mi ní ẹ̀rẹ̀.
Ẹlẹ́ o,
Anything you do, always remember.
ẹlẹ́ bẹ́ẹ̀.
Ilé lábọ̀ sí mi oko.
Ìyá Sídí ẹlẹ́ o.
Ọ̀rẹ́ mi máa gbàgbé ilé. Má gbàgbé ilé. Ilé. Ndarabado yelabo ya. Bàbá mi máa ṣe mí lọ ẹ̀. Ẹsẹ̀ ọ̀dọ́ máa ń yọ̀. Bàbá mi máa jẹ́ kí n ṣàṣìṣe. Àṣìṣe ńlá, àṣìṣe ńlá. Bàbá dá mi lọ́la yẹ.
Àwọn olówó ogbó, àwọn onímọ́tò ayọ́kẹ́lẹ́.
À ń wí ẹlẹ́ ò gbọ́ nílé orin. À ń wí ẹlẹ́ ò gbọ́ nílé orin. Wọ́n ń ṣẹlẹ̀ yà mọ́dún léyà ìyàwó dé. Ọmọ onígbèsè tó fẹ́ jẹ́ lérùn. Ẹni wọlé wọ́n wọlé òrò. Ìyá tóbi ló jọ dájú kì í gbà o. Kò dúró gbẹ̀kọ́ ó ti aṣá ni. Kò dúró gbẹ̀kọ́ ó ti aṣá ni. Pípa ń bá ṣì tó bára wájú ìyàwó dé. Ọmọ onígbèsè tó fẹ́ jẹ́ lérùn. Ẹni wọlé wọ́n wọlé òrò. Ìyá tóbi ló jọ dájú kì í gbà o. Ẹjọ́ wọn kọ́, ẹjọ́ wọn kọ́ o, Àdàmú, ẹjọ́ wọn kọ́ o. Ìwọ ló bẹ́wù fàájà pa tó ní káwọn máa rìn kó máa yàn. Àwọn ṣetán ó ń ṣe bí àlára ẹ̀ kiri. Àpọ̀ wọn létò, àpọ̀ wọn létò, Àdàmú ó pọ̀ wọn létò.
Kò tiẹ̀ gbọ́dọ̀ jẹ́ mi lọ́ ń bú. O ò lè bú mi kó rí owó o. O ò lè bú mi kó rí owó. O ò lè bú mi kó rí owó o. O ò lè bú mi kó rí omú. Àwọn Àdàmú, Ọlọ́run Àdàmú wọn o. O ò lè bú mi kó rí owó. Àwọn onímọ́tò ayọ́kẹ́lẹ́. Ṣé mi ló ń bá wí? Nínú ọjà yìí, máa jẹ́wọ́ bóbìnrin ṣe tó, máa jẹ́wọ́ hàn. Ńbo ló dà ẹ́ dúró?
Wà ẹ màá wà. Ó dùn wọ́n ọ̀rẹ́ mi. Kí ló ṣe? Ẹ má bàa bọ́bọ̀ jáwúra.
Ẹ máa bọ̀ jàre. Àwọn oníràsẹ̀ ẹ bọ́ síbí.
Ewúrẹ́ fojú wẹ̀yìn, afẹ́pẹ́ fẹlẹ́pẹ́. Bàgùtàn bá bojú wẹ̀yìn, afẹ́pẹ́ fẹlẹ́pẹ́. Ó sọ fún ẹ o, ọ̀tá mi dẹ̀yìn lẹ́yìn mi, dẹ̀yìn lẹ́yìn mi, dẹ̀yìn lẹ́yìn mi, dẹ̀yìn lẹ́yìn mi.
Ṣé mi ló ń bá wí?
Mo dárúkọ ẹ,
Ó dárúkọ mi, kọ́ta ẹ̀ dẹ̀yìn lẹ́yìn ẹ̀, tá lọ tá ẹ̀.
mo dárúkọ ẹ.
Tí n bá máa ṣe ṣégè 13 fún ẹ nínú ọjà yìí. Ṣé mi lọ̀tá ẹ̀? Èmi ní kí n dẹ̀yìn.
Jọ kí ló fẹ́ ṣe fún mi náà?
Máa jẹ́wọ́ àjẹ́ fún ẹ. Ṣé o fẹ́ ràjẹ́? Máa jẹ́wọ́ àjẹ́ fún ẹ. Máa jẹ́wọ́ bóbìnrin ṣe jẹ́, máa jẹ́wọ́ ẹ̀ fún ẹ.
Wọ́n tún ti bẹ̀rẹ̀ o.
Èmi sì fáwùn, máa jẹ́wọ́ fún ẹ.
Ajá sọ́mẹ̀ tún ti bẹ̀rẹ̀ o.
Tálájà sọmi.
Fi aṣọ mi sílẹ̀.
Sani ajá sọmi.
Ó fẹ́ yà mí láṣọ.
Akọ yẹ.
Ṣọmọ yìí tí mo láṣọ yìí.
Máa yẹ ẹ láṣọ.
Ayé mi láṣọ.
Aṣọ náà dà.
Mẹ́wàá ò tó bẹ́ẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ dákun, ó ti tó o.
Ó ti tó kí ni?
Ẹ dákun, ó ti tó o.
Ṣé
Ó ti tó, ẹ dákun.
máa kó yín pọ̀.
Ẹ dákun, ẹ má bínú.
Máa kó yín pọ̀.
Ó lè.
Èmi sì fáwùn. Wo Máa jẹ́wọ́ obìnrin fún ẹ.
O lè máa fi o lè máa fi kọ́ra ìtà máa jẹ́ àwa Bọ́lá ńlé ni ọlá lọ tó bá gbọ́ ọlá ṣùbọ̀mí ọlá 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 yíbi ká àwa là ń jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n rí pépà wá pè lówó. Ta ló sọ̀rọ̀? Ọlá àbò. Ẹ̀yin lẹ ń jẹ́ bẹ́ẹ̀.
Ṣó ti gbọ́? O lè wá sórí ìlara tẹ̀m̀bẹ̀lẹ̀kú ìwà ìkà ara yín láti bá.
Ṣé mi ló ń bá wí? Ipò àìlọ́lá lé. Mi ìbọwọ́ lé àbí?
Ìyá wa, ayé mà le.
Ayé lé kí ni?
Ayé mà le.
Máa jẹ́wọ́ obìnrin fún ẹ.
Ẹ mọ̀ ní dáná.
Wàá rí pépà báyìí wàá pè lówó.
Ẹ tí ẹ kọ́kọ́ yọwọ́ wọn kúrò bẹ́ẹ̀, yọwọ́ wọn kúrò bẹ́ẹ̀.
Ẹ
Ẹ dákun, ẹ faṣọ wọn lẹ́nu.
Ẹ bá yọ wọ́n lè.
Ọ̀gá Àdàmú, ẹ má bínú.
Aṣọ olówó iyebíye ló fẹ́ yà yìí o. Ọkọ ẹ̀ ò nírú ẹ̀ ọ̀fẹ́
Owó tó ń gùn ẹ gàràgàrà yẹn ni mo sọ fún ẹ bẹ́ẹ̀, èmi sì fáwù. Wọ́n mọ̀ mí gbòòrò lọ bèrè mi.
Ọ̀dà.
Wàá rí pépà báyìí, wàá pè lówó.
ìyẹn mi.
Ìwọ ìwọ àdàmú ó máa dààmú ni.
Ọlọ́run mi máa jẹ́ kí n ṣàṣìṣe.
Wàá rí.
Bẹ́ẹ̀ bá ti lẹ́ẹ̀ni gbọ́, á lọ pe alága wa.
Máa jẹ́wọ́ obìnrin hàn. Ẹ lọ pa alága wa, máa ná gbogbo yín pọ̀.
Yá lọ pe alága.
Ó fẹ́
Ẹ lọ pé ṣáàmánù kọ́ wá mú dìbò lùgì o.
chairman.
Tadé ni àrò ọmọ ẹlẹ́ṣọ́ abẹ̀ṣọ́ gbàǹgbà, ó dúpẹ́ o, òkú àdúró tì mí.
Àbá.
Ara mi jára àwẹ̀ ń wọ̀ gbọ́dọ̀ gbà. Mo ń ṣàárẹ̀ o.
Ọlọ́run ní fàìsàn sí ẹ̀ ní sàárẹ̀. Irú Ọlọ́run ní ò sí, irú èèyàn pọ̀. Oyè Ọlọ́run tó fi wá tira wa.
Òwúrọ̀ wàásù tọ́tọ́ sí ọ náà ló ń ṣe. Àmọ́ bókun ẹ̀mí yí bí ìpẹ̀tì ńgbòho náà ni ò ní já. Nígbà tí ìbànújẹ́ bá ti rí bí pàgọ́ sí lọ́kàn àgbà, ara mi ò lé o.
Ẹ má máa sọ bẹ́ẹ̀ mọ́. Béèyàn bá sọ fún yín pé ara yín ò yá, ẹ̀yin máa sọ fún wọn pé ara yín yá. Kì í ṣe pé bóyá ẹ̀ fi ń ṣe kínní o, ẹnu èèyàn lè yẹn fi súre fúnra èèyàn, orí ahọ́n sì làṣẹ wà.
Kí n mọ pàfẹ́ ládùúgbò àrùn.
Kì í ṣe bẹ́ẹ̀, ẹ bẹ́ẹ̀ ń lo oògùn, àwa náà sì dúró, àní àwọn orí ahọ́n ni àṣẹ wà.
Gbogbo ohun tí mo fẹ́ mo tọrọ lọ́wọ́ Olódùmarè ó ṣe fún mi. Kí ló kù?
Àwa náà wá dùn.
Lágbájá ńkọ́? Tàmẹ̀dò náà dà? Èè mọ́ tàn mí. Ń gbò mọ́ kú ò ní kú.
Ẹ wo gbogbo ibi táyà náà bá dé tí ẹ ti ń gbàdúrà tí ẹ ti láṣẹ lẹ́nu, àwa máa sọ fún wọn pé láti irun orí yín báyìí títí dé ìkànnì ẹsẹ̀ yín, kọ́ lọ́n ṣe dókítà rẹ̀ kó fomi ìtura sí i.
Bá ń sún síwájú ọ̀kàrí asúnkun sí fi kún pamọ́ ni o. Bí ò wá nìkan yóò kúkú padà wá ń kẹ̀lẹ̀bẹ̀.
Kò ní yá yín báyìí, kò ní yá yín báyìí.
Lálérè gbàwé ó mú wá Àdàmú lọ sékòó wà kó rí o pé ara mi ò le o. Mo pé mo fi ọmú tó mu láyà ìyá rẹ̀ bẹ́ẹ̀, mo sì fi gbogbo ara mi bẹ́ẹ̀. Tó bá ti ríwèé kọ́ wálé kọ́ wá rí mi. Ó pé mo ní ọ̀rọ̀ wà tá a jọ fẹ́ sọ tọ́jọ́rọ̀ àṣírí bàbá sọmọ. Bọ́ bá fẹ́ bá òun lẹ́nu mi kó tẹ̀lé ìwé ìkọ́ bàbá, ó sì wù mí torí àwọn nǹkan kan ń bẹ tí mo fẹ́ mọ̀ ń pa mi àti dúkìá mi pé kò gbọ́dọ̀ mọ̀ wá o. Kóró tèmi tí mo bí o, àdéhùn tá a jọ ṣe kò tẹ̀lé o. Kọ́mọ̀jẹ̀ ń bínú
Mo ti gbọ́ bá mi, wọ́n fi jíṣẹ́.
ìjíṣẹ́.
Àmọ́ tí ìdààmú ò fi dé, ẹ jọ̀ọ́, ẹ má fara sílẹ̀. Ẹ gbọ́ bá mi, ẹ pẹ̀lẹ́.
Orí
Ẹ pẹ̀lẹ́ bá mi.
Ẹjẹ́ mọ̀ béèrè lọ́wọ́ orí ká tó gbègbè gangan orí ẹni làwọn máa bọ̀. Òṣàgbèsè ní lódì orí.
Why don't you ask?
Lálẹ́ bóòlì.
Oh, mọ̀nà ń tọ̀nà.
Bàbá mi kọ́.
Àlàáfíà ni bàbá wà. Ó kọ̀ tẹ bàbá díẹ̀ ni. Ẹnjọ́ mẹ́ta yìí náà ni wọn ò yá. Rẹ̀ wọ́n. Àwọn náà lọ gbé mi dìde látàbúlé pé kí n wá sí ìlú Èkó kí n wá bá yín. Pé kí n mú ìwé yìí fún yín. Kẹ́ka. Ó rẹ̀ ní kò sí kankan. Kò tẹ bàbá o.
Lálẹ́
Ẹ̀gbọ́n mi,
kó tó bá ṣẹlẹ̀ ní kó sọ fún mi.
ara bàbá ò yá.
Wọ́n sì fẹ́ rí yín ní kíákíá.
Wọ́n kàn fẹ́ rí mi. Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi. Tó bá ti di fẹ̀rẹ̀ láàárọ̀ ọ̀la, èmi á máa lọ sí abúlé. Bàbá mi ránṣẹ́ pé kí n rí àwọn. Wọ́n dẹ̀ dídì sọ pé kí n tètè má bọ̀ kí n lè bóun lẹ́nu àwọn. Wọ́n ló rẹ̀ wọ́n. Mo ṣe ní kí n sọ fún ẹ pé mò ń lọ abúlé.
Ṣó ṣẹ̀ṣẹ̀ ń ròyìn ni àbí ó kàn dé, ó kàn sáré wá?
Rárá o, òróró tẹ́lẹ̀ tí márùn-ún máa ti sọ fún ẹ. Wọ́n dìídì ìràn láńlérè wá ni o. Tó tún kọ́ ìfún pé kó mu fún mi.
Kí ló dé tó fẹ́ ṣe báyìí fún mi náà? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ibi tí mo sọ wípé mo ń lọ lọ́sẹ̀ tó ń bọ̀ nǹkan, pàtí tí n pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi lọ tí mo sọ wípé o wàá tẹ̀lé mi lọ síbẹ̀ o, àjọ máa lọ yẹ wọn síbẹ̀ ni o. Wàá wá fẹ́mi nìkan sílẹ̀ kémi nìkan dá lọ àbí?
Ṣe bọ́sẹ̀ tó ń bọ̀ ni?
Ìgbà wo ni mo mọ̀ tó máa padà dé? Wàá wá lọ àwọn gbogbo àwọn ọkọ àwọn ọ̀rẹ́ mi, wọ́n á fi mọ́tò ńláńlá, wọ́n á fi gbé wọn wá sí pàtí. Èmi á fi ẹsẹ̀ máa fi ṣẹlẹ̀ káàkiri ìkíní, gbogbo ara mi á wá dọ̀tí bí ẹni bí ọmọ tí ò ráyé wá. Irú ìyàwó lélẹ́yìí pàápàá.
Ó lé tó yẹn Rọ́lákẹ́. Ọ̀rọ̀ pàjáwìrì lélẹ̀. Ara bàbá mi ò yá. Wọ́n dẹ̀ ní kí n wá àwọn fẹ́ rí mi. Ṣé màá wá kọ̀ déédéé rò lọ́kàn mi pé mi ò fẹ́ tẹ̀lé lọ síbi tó fẹ́ lọ ni?
Mi ò ṣe o, mi ò ṣe o.
Kò ń ṣe pé mi ò fẹ́ gbé ẹ lọ. Àti pé bóyá bàbá mi náà dẹ̀ kàn ń, bóyá kàn ń dọ́gbọ́n ni, bóyá àárò mi ló san án.
Ẹ tó bá lọ lọ́sẹ̀ yìí, lẹ́yìn pàtí tá a bá ṣe pàtí tán, wàá dé lọ síbi tó fẹ́ lọ, àbí?
Ó yẹ kó mọ̀ pé mo nífẹ̀ẹ́. Èdè ń fẹ́ kó bínú. Orí sọ. Àwọn náà tán ní kí n máa dúbọ̀ kí n lè bóhùn lẹ́nu wọn. Wọ́n á mú òun yẹn dúró di ọ̀sẹ̀ tó ń bọ̀. Torí tí bá lọ náà mi ìṣáà ní fẹ́ fi wọ́n lẹ̀. Màá ìfẹ́ dúró bíyá bí ọ̀sẹ̀ bíi mélòó. À lọ, àjọ máa lọ. Sínú ẹ̀rẹ̀ ti yọ.
Àjọ máa lọ.
Lè fi wá sáré lọ sí.
Àwọn ọ̀rẹ́ mi ò ní fọkàn wọn ṣàkọ sí mi lójú.
Ìwọ náà lọ, káríwọ náà ti mọ ọkọ̀ wà ní. Ṣé bí wàá ti mọ́tò wà á dẹ̀ gbé lọ, ìbá dẹ̀ wọ ọkọ̀.
Àmọ́ iye máa wà ń bẹ̀ tó yẹ pé ọkọ mi ló gbé mi lọ síbi tá a ti fẹ́ ṣènáwó. Táwọn ọkọ àwọn ọ̀rẹ́ mi náà wà ń bẹ̀. Ọkùnrin jọ.
Rọ́lákẹ́ bèbí mi ooo. Rọ́lákẹ́ bèbí mi ooo.
Gẹ̀ǹgẹ́ gẹ̀ǹgẹ́
Rọ́lákẹ́ bèbí mi ooo.
gẹ̀ǹgẹ́ gẹ̀ǹgẹ́ gẹ̀ǹgẹ́
Olójú àrédè mi.
gẹ̀ǹgẹ́ gẹ̀ǹgẹ́.
Aya Àdàmú bèbí mi.
Báwo lára yín? Ẹ pẹ̀lẹ́. Ṣé nǹkan tó máa ṣe yín lágbára Ọlọ́run ní ṣàárẹ̀? Ẹ pẹ̀lẹ́.
Lálérè
Ń bá mi.
wá lọ ilé Adéyẹmí bàbá Àlàbí.
Bẹ́ẹ̀ ni mo mọ̀ bẹ̀.
Débẹ̀ ò má wò pó jẹ́ náà. Wọ́n pé mo ní ọgbà àròdàn wa. Àròdàn.
Òdì.
Ṣe sùúrù fún ọ dìgbà tí ọba yìí fún ọ ni o. Ọgbọ́n.
Ṣùgbọ́n bá mi. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Mo lọ kábọ̀ mọ́. Ẹ pẹ̀lẹ́. Bàbá o.
Láàlẹ́ ìkọ́nù yóò dà fún ọ.
Bẹ́ẹ̀ ni èmi ni bàbá. Àmín, àmín.
Ọkùnrin mẹ́ta àtààbọ̀ orí rẹ̀ kọ̀kè.
Bẹ́ẹ̀ ni bàbá. Àmín, àmín.
Bọ́dà mi ń gọ́ o.
Àlàáfíà ló wà, ó kàn fẹ́ tẹ̀ wọ́n díẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, àwọn náà lọ rán mi wá bá yín. Wọ́n ní pé kí n gba àròdàn wá lọ́wọ́ yín, pé kí n yára tètè má wọn mú wá.
Èmi ọ̀wí o.
Wọ́n ní kí n gba àròdàn wá lọ́wọ́ yín, pé kí n yára tètè bá wọn mú wá. Bẹ́ẹ̀ ni bàbá.
Kò sí kankan.
Kò sí bàbá.
Lọ́dọ̀ mi ó ní kí gbàrú kó gbàrú lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kò sí kankan.
Kò sí.
Ah, ẹ̀gbọ́n mi Àlàó, ọ̀sán jẹ́ ọ̀run dọ̀pá. Lóòótọ́ ọ̀run sọ̀run rẹ o. Mò ń bọ̀.
Ọmọ wa ga ọ.
Ẹ bọ̀dá Adéǹrelé, ní ìsìn tí bàbá Àlàó ti wá kú báyìí, bó láti sòkú rẹ̀, ó sì fọmọ́lẹ̀ ó tó kú, àṣà ní sìnkú rẹ̀ lẹ́yìn ọmọ rẹ̀.
Irú béèrè wo rèé? Àìní sòkú rẹ̀ lẹ́yìn ọmọ rẹ̀. Bí ò bá ní bí náà bá kú àfẹ́ rúbojú náà ni. Bí ọ̀gẹ̀dẹ̀ bá sì kú àfọmọ rẹ̀ lọ́pọ̀, gbogbo wa náà ládàgbà ládògbó, ọmọ tí a náà sẹ́lẹ̀ yẹ wa. Ẹbí wọ́n tiẹ̀ ní wọ́n rẹ̀ wọ́n lọ Èkó ń jò ní.
Bẹ́ẹ̀ ni bàbá, mo kúkú gbéra mo lọ ìlú Èkó, mo sì rí bọ̀dá Àdàmú, mo ní bàbá wọn ní pé kí wọ́n wá sí ìlú pé kán ba lè gba ohùn lẹ́nu àwọn, wọ́n sì láwọn ń bọ̀ títí tèmi fi kúrò nílùú Èkó kán tó sọ fún mi pé àwọn ń bọ̀.
Ó sọ fún ọ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ó gbéra máa bọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá, mo jíṣẹ́.
Ó parí.
Mo jẹ́rìí bọ̀dá Àdàmú. Àwọn náà ti bẹ́ sọ́kọ̀, wọn ti mọ̀ bọ̀. Aró ti sọ̀rọ̀ fún wọn bí tán bá wà, wọ́n ti mọ̀ bọ̀.
Yóò dé, yóò dé, yóò dé, yóò dé.
Ẹ jẹ́ àdúró lórí pé yóò dé, àmọ́ bágo mẹ́rin bá ìlú bá a bá rí àápàlẹ̀ tí ń rùn mọ́ o.
Yàtọ̀ síyun, tá a bá ní kọ́mi ò tún wá padà lọ sí Èkó ní ìsìn pé kó tún lọ wo Àdàmú, wọ́n lè wà ní ọkọ̀ kẹta sí ara wọn. Ìrìn àjá àràbùkà sí ni wọ́n perú yìí o. Kọ́kọ́ tó tó dẹ́kun ilẹ̀ ó sùn á ní wọ́n máa gbéra bọ̀ lọ́la ni. A bá ti retí ẹ̀ títí aago 4 sí 5 tá a bá ti rí. Lẹ́yìn aago 5, á sì ní ti súnà, á sì ní ti súnà. Àmọ́ mo nígbàgbọ́ parí. Nígbà oníkálukú yóò lọ wà á jókòó sáyé máa gbé bá ti yá bá ti dé gbogbo yín náà lẹ́gbọ̀n.
Ọ̀dà àá lọ mọ́ gbẹ́lẹ̀ kó tó dé.
Àárò bàbá mi tiẹ̀ ń sọ mí. Kò sí ṣíṣe, kò sáì ṣe, mo máa lọ náà ni.
Nǹkan tí mi ti ń rò ní wípé mo fẹ́ mọ̀ gbà tí lílọ máa yá kí n lè fi nǹkan ránṣẹ́ sí wọn.
Ìṣẹ̀lẹ̀ ẹ kíákíá náà ni, ìgbà tó bá yẹ màá jẹ́ kó mọ̀.
Ọ̀dà ọkọ mi ẹ bá wà ní kókó wá jẹun lẹ́nu.
Ah, ajé tó tiẹ̀ ń wá yẹn tiẹ̀ ń jẹ́ kí orí mi wú. Ó bugbájẹ.
Inú mi náà dùn gan ni.
Ẹ yá ṣọ́njẹ.
Anything you do, always remember. Ilé làbọ̀ sí mi oko. Ọ̀rẹ́ mi máa gbàgbé ilé. Má gbàgbé ilé. Ilé. Ngarabado yelabo ya. Bàbá mi máa ṣe mí lọ. Ẹsẹ̀ ọ̀dọ́ máa ń yọ̀.
Ìdí òde.
Bàbá mi máa jẹ́ kí n ṣàṣìṣe.
Àbí?
Ẹlẹ́.
Àdàmú.
Ẹlẹ́ fẹ́ rí mi.
Ẹ̀yin, a fẹ́ rí ọ. Àdàmú. Ọkú lédè. Ọkú àsẹ̀yìndé bàbá rẹ. Ọmọ orí ó gbẹ̀yìn ìwọ náà.
Àmín.
Sọ́rí àwa ọ̀dọ́ ìlú la pera wa jọ la ní ká wá rí ọ fún kókó ọ̀rọ̀ kan. Nítorí ohun ni wọ́n mọ́ fàfà, ìdí igi sì ni wọ́n ti ń bá a. Ọ̀rọ̀ kan ń lọ ńlẹ̀, a sì tí ì rí kókó rẹ̀ gbámú. A mọ̀ pé látẹnu rẹ̀, àárí ètò ń ṣe òótọ́ ọ̀rọ̀.
Ẹ ṣáà wò.
Sọrí lẹ́yìn tí bàbá rẹ̀ kú, kété báyìí tí bàbá rẹ̀ kú kò pẹ́ rárá. Ẹ̀yìn bọ̀dá Adéǹrelé àti ẹnjìníà Rísàdì, gbogbo ilẹ̀ bàbá rẹ̀ ni wọ́n ti fẹ́ tà tán o.
Bẹ́ẹ̀ ni o, ó la ṣe ní ká wá béèrè pé ṣé lóòótọ́ ni bàbá ti talẹ̀ fún wọn kán tó papòdà, àbí wọ́n kàn gbèrò lọ́kàn ara wọn káwọn ta ilẹ̀ ká lè mọ nǹkan tá a ṣe, òun la ṣe ní ká wá bí yín.
Tó bá wá jóòtọ́ ni kó jẹ́ àmọ̀, torí pé kí ni àwọn ò fẹ́ àgàbàgebè nínú ìlú yìí rárá rárá.
Ẹ wò ẹ̀gbọ́n Àdàmú, Bó ṣe jẹ́ gangan náà ti sọ fún yẹn o. Eléyìí ò ṣe ọ̀rọ̀ àhesọ rárá, ojú mi báyìí mo fi rí wọn. Àfàìmọ̀ kán má ti talẹ̀ ọ̀hún tán.
Bẹ́ẹ̀ ni, kí wọ́n má ti ta gbogbo rẹ̀ tán.
Ìyẹn bọ̀dá Adérelé.
Kò ṣe dẹ́rẹ́ lẹ́nìkan àti ẹnjìnìá Richard.
Mo ń bọ̀.
Ṣé
Wá.
Níbo náà wà lọ?
Kò mọ sọ nǹkan kan sí ń tà sọ.
nígbà tí ń bínú lọ nísìnyí, ṣé àwa ló yóò bínú sí ni?
Bóyá wàá la talẹ̀ ní òye mi.
Kò yé mi o.
Àbá kọjá àyè ara wa ni.
Bọ̀dá Adérelé,
Táwọn wò yìí. Táwọn wò yìí.
ṣé òótọ́ nìkan tí mò ń gbọ́? Ṣé òótọ́ nìkan tí mò ń gbọ́?
Kí lọ gbọ́?
Ṣé òótọ́ ni ẹ ti ń ta ilẹ̀ bàbá mi? Ṣé òótọ́ ni àbírọ́?
Ẹ gbà mí. Látọ̀sẹ̀ kẹta tí bàbá rẹ̀ ti kú. Wèrè dùn wò lọ́jà kò ṣe é bí lọ́mọ ní ọmọ àlè má sọ̀rọ̀ bí o. Ilé bàbá rẹ̀ ló wá wù ọ́ lọ béèrè báyìí látọ̀sẹ̀ kẹta. Káwá aláàdúró di ọbí ọmọ. Pẹ̀bí sùn bá kú, afẹ́rúbojúbọ́gẹ̀dẹ̀ bá kú àfọmọ rẹ̀ rọ́pò tá a retí ẹ̀ látọ̀sẹ̀ kẹta bàbá rẹ̀ ó ti rún pàdúgbò. Àwọn ẹbí làwọn adúró la palẹ̀ bàbá olóríire mọ́. Ọ ní bàbá nínú ilé yìí o. Ọ ní bàbá o.
Nǹkan tí mò ń bí yín kọ́ yẹn.
Kí ló ń bíbí?
Kí ló dé tí ẹ ṣe ń ta dúkìá bàbá mi? Òun nìkan tí mò ń béèrè lọ́wọ́ yìí.
Èsì rẹ̀ ni ẹ kò ní lè dúró gbọ́. Torọ́ màlí fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Èmi ò ta dúkìá bàbá rẹ̀. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ bàbá rẹ̀ nígbà tí ń rẹ́ni sí ọpẹ́ kọ́ dé kọ́ gbọ́ gbólóhùn méjì lẹ́nu òun kó òun wúre fún ọ tí ń pọ̀ kàkà kú. Rà èpè burúkú tó gbé ọsẹ tí wọ́n gán bá gbọ́ mẹ́ta nínú rẹ̀ ó yẹ kó faṣọya ni. Kí ló ń múra kankan sí lórí pé wọ́n ta dúkìá ilẹ̀ bàbá rẹ̀? Bàbá rẹ̀ ló ta ilẹ̀ fẹ́mi. Ó ní kí n bọ́ sí àríwá kí n mú un tó wù mí, kí n bọ́ sí gúúsù kí n mú un tó wù mí, kí n wọ ìlà oòrùn kí n mú un tó mọ́yẹ́ lórí, tó wọ ìwọ̀ oòrùn kí n ṣe ni kí á ní.
Irọ́ pátápátá òun lẹ pa.
Èmi nìkan tó wá kọ́, bàbá rẹ̀ tó pín eré ó láàárẹ̀ kò sí kan ojú kan. Gbogbo àwọn mọ̀lẹ́bí ló ní ẹ má fọwọ́ mi ku ẹgbàá. Gbogbo àwọn tá a tọ́jú rẹ̀ yẹ́yẹ́ ni bàbá rẹ̀ ṣe lóore. Ó sọmọ ọkọ gbàgbùjọ ya ìpè tí bàbá rẹ̀ ṣe fún ọ, ó yẹ kó rò wọ́. Nígbà tí mo ń kí ọ̀rọ̀ ọmọ bàbá rẹ̀ lẹ́nu pé máa súre fọmọ yìí, ó ní láéláé, ó ní láéláé láéláé àkàrà gba yìí lọ́jọ́ iléyà ó lọ ní níyì láéláé. Ó tún wá ṣépè kan tó burú ọlọ́ọ̀ni irú ọ̀gbọ́dọ̀ máa gbọ́ ọ. Ó ní egun ni wọ́n jẹ kẹ́yìn tọ́kì, ó jìyà kan yà yé rẹ̀ ni. Bàbá rẹ̀ ní sọ̀rọ̀ tí sì rọ pé ẹgbẹ́ mi ẹ bá ẹ bá.
Irọ́ tó jìnnà sóòótọ́ òun ni. Mo mọ bàbá mi dáadáa, bàbá mi ká ìwé. Tó bá fẹ́ fi dúkìá ẹ̀ àbí tó fẹ́ ta fún ẹnikẹ́ni, ó máa ṣètò ìwé. Ẹ lè jẹ́ kí n mọ̀, irọ́ lẹ pa bàbá.
Ọ̀bọ ni ọ́. Báyìí pé bórí rẹ ṣe rí lọpọlọ rẹ rí kò sí nǹkan kan bẹ́ẹ̀ báwo yẹn ni ló kú lórí ẹ̀. Orí rẹ tì ní bí orí elégbèdè yẹn ni ló kú bẹ́ẹ̀. Ọlọpọlọ ni bàbá rẹ. Ó sì mọ̀wé. Àmọ́ bó ṣe pọ́ máa lè ní ìwò lọ́pọlọ. Bórí rẹ ṣe ròyìn rí gẹ́gẹ́ ní ọpọlọ rẹ rí àbí bí èta èlùbọ́. Bàbá rẹ ṣèwé. Ó ṣèwé tó ní kìmí tó fẹsẹ̀ rinlẹ̀ fún mi. Tó sì gbé lé mi lọ́wọ́ tí mo gbé pamọ́ ó ní ẹ̀ dèrèlé dèrèlé èkúrú mọ̀lẹ́ tẹ̀yìn ní fàǹfà àwọn èèyàn kéèyàn tí wọ́ bùdó láàdì mọ̀ níbẹ̀ máa dààmú ẹ̀ tẹ́lẹ̀ òun jẹ́lẹ̀ rí ẹ̀ ẹsẹ̀ ń bẹ lọ́ọ̀ mi.
Anything you do, always remember. Ilé lábọ̀ sí mi oko.
Nítòótọ́, kò sí wàhálà.
Ọ̀rẹ́ mi máa gbàgbé ilé.
Tó bá jẹ́ pé wọ́n ṣèwé fún yín, ẹ pàdé mi nílé ẹjọ́.
Má gbàgbé ilé.
Tani ó tẹ̀lé wèrè nílé ẹjọ́? Orí tani ó bá wèrè nílé ẹjọ́? Àpàtẹ́wọ́ fún wèrè àti wèrè ọmọ ìyá ni ẹ bí ẹ bá rírù mi pẹ̀lú rẹ̀ nílé ẹjọ́ ọ̀tọ̀ lójú tí wọ́n fi wò mí. Gbogbo ará ilé ẹ máa bọ̀ ọ́, wèrè ọmọ ilé wọlé o. Wá ṣe pẹ́rù mi ni wọ́n ń retí nílé ẹjọ́. Ẹ̀sìn lọ́sẹ̀ máa jó yí ọ pé òjò pọ̀ máa sùn tá tẹ̀wùtẹ̀wù ọjà ọ̀rẹ́.
Engineer Richard, Engineer Richard, ẹ̀yin ni kẹ́ gbọ́ tèmi.
Try láti understand me.
Ohun tí mò ń béèrè lọ́wọ́ yín ni wípé ṣé lóòótọ́ ni ẹ̀yin àti Bọ̀dá Adérelé lẹ́jọ́ ń talẹ̀ bàbá mi?
Okay. Báwo mo ṣe máa bá Dérelé talẹ̀ tí ó kàn mí?
Kí ló ṣẹlẹ̀?
Dérelé ní document tó valid.
What?
Yes.
Ó gbé wá bá mi, mo dẹ̀ fún ní support. Period. No, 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 no. Sọ fún mi.
Engineer Richard.
Is that a sin?
Engineer Richard.
I'm with you.
Ẹ fojú rí original document.
Oh yes. Ó gbé wá bá mi. Let me tell you, ó tún ní proof pé popsi tiẹ̀ ó talẹ̀ fún òun.
Irọ́ pátápátá tó jìnnà sóòótọ́ ni.
Ṣé mi máa parọ́?
Engineer Richard.
Yes.
Ẹ mọ̀ pé kò sí original document. Tí ó bá ní original document tí bàbá mi bá talẹ̀ fún bọ̀dá Délé, má mọ̀. Ẹ má dánwò. Ẹ má dánwò.
Adamu Délé ní original document. Ó dẹ̀ fi hàn mí, mo rí. Let me tell you something. Ó tún ní proof.
Mo fẹ́ kẹ́ mọ̀ ọkàn o. Èmi ò kì í ṣe ọmọ àlè.
Èmi ò pè é bẹ́ẹ̀.
Gbogbo nǹkan tí ẹ̀yin àti bọ̀dá Délé CSA tí ilé fi jóná, tá a bá máa dé court, ẹ máa pọ̀.
Excuse me, excuse me. Ẹ má fi court, má fi threatening mi. No, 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 wọ́n sọ̀rọ̀ court. Kí ló wà ní court? Tí o bá ti ní genuine case tó o dẹ̀ ní proof, láti proof níwájú adájọ́. Adájọ́ náà ò ní bias. That's the truth. Èmi ò lè yan ẹ jẹ. That is the truth.
We shall see.
Òfin kóòtù halẹ̀ mọ́ mi. Kí ni court?
Hey.
O ní document. Àmọ́ mi tó wọ̀ lọ. Ẹ̀tọ́ ní document dẹ̀ gbé document wá, mo support yẹ. What is that? Kí ló fẹ́ ṣe? Nìṣó court, I'll meet you there. Ètò ní original document ti gbalẹ̀. Idiot. Ó wá halẹ̀, ó halẹ̀ mímí.
Ẹ gbogbo ibí yìí ní ìsọ̀ mi. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, ó kángun sí ẹnu títì. Báwọn kọ́sítọ́mà bá ṣe ń wá, ó dá mi lójú pé kán tó yà sọ́dọ̀ èèyàn kan sí kejì, wọ́n máa dọ́dọ̀ yín ṣáà ni. Ajé máa máa búgbájẹ.
Uncle, nígbà yìí ó wà òkè lóòótọ́, ó dáa gan. Àmọ́ èló lẹ pé gangan náà?
Mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní àpò 2.5.
Ẹ mi rántí ìgbà ìyàwó wa. Ẹ wò olówó orí mi, mo san ó pọ̀ ju àrírú ẹ̀rí, àpò 6 ni.
Ẹ ó wà òkè.
Ọkọ ẹ ṣàánú ajé, táwọn obìnrin làwọn ọkùnrin lẹ́yìn. Ẹ wo nǹkan, ẹ wo, mo tún kó igi wà lẹ́ o, ó ní iye tó bá dé o.
Ẹ wo uncle, tẹ́ bá tààrà sákò mẹ́fà tuntun yẹn, bóyá ká máa lọ ìyàwó.
Ẹ ní sùúrù, ẹ má máa sáré ṣe bẹ́ẹ̀ yẹn.
Owó ẹ wo táìmù ní na.
Èmi tí mo fẹ́ ta nǹkan báyìí, kò máa ṣe pé bóyá mò ń lọ bòmí àbí nǹkan kan, ìṣòro máa dé wà ní. Gbogbo dúkìá bá mi, àwọn èèyàn fẹ́ kó lọ, mo dẹ̀ láti ṣẹjọ́, mo dẹ̀ nídìí owó, mo ṣe wò pé gbogbo kíní yìí tí máa wá padà.
Kò ń ṣe pé bóyá wa náà ti rò tẹ́lẹ̀ pé a fẹ́ ra kínní, ó kàn bọ́ sójijì, dẹ̀ ojú ló tún máa ń rójú ṣàánú, nǹkan tó gbé wa wá nìyẹn.
Mo ti gbọ́, ẹ lọ kó wá, ṣé màá gbà lè nìta?
Ẹ̀rọ ọ̀tún ni o, parí bí ọwọ́ àárọ̀ ọ̀la.
Mo àdéhùn ọ̀fẹ́ gbogbo dúkìá bàbá mi, mo fẹ́ ṣẹjọ́ pẹ̀lú yàn, wọ́n dẹ̀ fẹ́ rẹ́ mi jẹ, mo nídìí owó yẹn rú ẹ̀.
Olówó orí mi, bóyá ká lọ lẹ́ǹsìn, ṣé ẹ̀yin máa dúró dè wá ń bí?
Ah, tẹ́ bá ní dúró máa dúró.
Ẹ̀yin ẹ dúró dè wá, á lọ lé, èmi á kówó padà wá fún yín.
Jẹun pẹ̀jọ, àwọn ẹlẹ́rìí tó máa wà ń bẹ̀, ẹlẹ́rìí kọ̀ọ̀kan méjì gbọ́dọ̀ wà ń bẹ̀.
Gbogbo yẹn máa bọ̀, máa pe sàmánú ìsọ̀, máa fà ilé wọn lọ́wọ́.
Àti gbogbo òwe, ìwé, gbogbo àwọn òwe tó bá yẹ kẹ́ ẹ ṣe fún wa.
Kò sí wàhálà, èyí tí lọ, ẹjọ́ ẹ má pẹ́, ẹjọ́ máa dúró dè yín, ẹ má pẹ́ o.
Ó yá.
Bí àwọn bá rẹ́ nífẹ̀ẹ́ tí àdàbí páyé fẹ́ sùn ni. Màgàgà ẹni tó gbójú òkun lé kí yẹn má jẹ ní àgbà. Ogun a máa fogun, ogun a máa lani lọ́pọ̀ ogun. Ọ̀rẹ́ mi ọgbọ́n ló gbà ó. Ọlọ́run sí lẹ́yìn àṣebí. Ènìyàn àbìdí ọ̀yàn. Ọmọ aráyé kòkó wọn ń ṣojú wọn. Àgàgà tí wọ́n bá fẹ́ wò wá ká wọn. Wọ́n máa ṣòun bọ́.
So ta ni original owner of this property tá à ń sọ nípa ẹ̀?
Olúwa mi, Mr. Alao olówó pọ̀rọ̀kú tó jẹ́ bàbá Adamu ní original owner of the property tá à ń sọ̀rọ̀ ẹ̀sìn.
So ẹ fi ń yé ilé ẹjọ́ yìí Pé gbogbo document tó wà lọ́wọ́ Ọ̀gbẹ́ni Adérelé original ni.
Bẹ́ẹ̀ ni olúwa mi, torí pé gẹ́gẹ́ bí sọ̀fíọ̀ tèmi jẹ́, èmi ni mo bá Mr. Alao ṣe gbogbo survey ilẹ̀ wọn, of which èmi náà dẹ̀ ní copy survey wọn. Ìgbà tí mo dẹ̀ rí tọwọ́ Ọ̀gbẹ́ni Adérelé tó fi hàn wá ní court, mo rí i pé ìkọ̀kọ̀ náà ni. Mo wá rí i pé tí ò bá jẹ́ wípé bàbá wa olówó pọ̀rọ̀kú náà gbé document fún Ọ̀gbẹ́ni Adérelé tí wọ́n dẹ̀ tún jọ ya fọ́tò ńgbà tán kò lé wọn lọ́wọ́ pé wọ́n ti talẹ̀ fún wọn nìyẹn.
You may step down.
Olúwa mi.
Ọ̀gbẹ́ni Adérelé.
Mo wà ní olúwa mi.
So olóyè Adérelé, nǹkan tẹ́ fi ń yé ilé ẹjọ́ yìí ni wípé ẹ̀yin ni wọ́n tà á fún.
Ah, olúwa mi, kẹ́mi ọlá yóò gùn, kẹ́ pẹ́ pẹ̀lú àlàáfíà. Òtítọ́ ni, èmi ni wọ́n ta ilẹ̀ fún. Tìfọlọ́wọ́pọ̀rọ̀ kú ló talẹ̀ fún mi. Wọn ò fẹ́ ta gan-an. Gẹ́gẹ́ bí ọmọ tí mo tó jẹ́ sáwọn náà, bí àbúrò gidi tó nífẹ̀ẹ́ wọn púpọ̀. Nígbà tójú ogun le táwọn ẹ̀ṣọ́ òrí bí pẹ̀lú àwọn lórúkọ táàrẹ̀ ṣe wọ́n, èmi mo dúró. Wọ́n wá ní kí làwọn fi lè sẹ̀mí ìmoore fún mi pé asẹ́láyé. Èmi náà làwọn fẹ́ da gbogbo ẹ̀ lẹ́yìn. Ọmọ tá a sì pè lọ́mọ, àwọn ọmọ pọ́nmọ pọ̀ ní bí ọ̀sán àbí ìjábí lọ́rùn ọmọ ọ̀pọ̀lọ́ ni. Káwọn kúkú bùn mi ní kiri. Mo ní bàbá, ayé ilé ọjọ́ iwájú ni ẹjẹ́ rò, ẹ jẹ́ kí mi owó wá kí n rà á. Nígbà láwọn farama. Bí mo ṣe rà lọ́wọ́ wọn nu, sọ̀fíà wọn ti ń bá wọn wọn lẹ̀. Olúwa mi, àwọn náà wà níbí. Àwọn ní ìrìnàjò lọ tí wọ́n ṣe kinní fún mi. Wọ́n kó dọ́kúmẹ́ǹtì fún mi. A sì tún jọ ya fọ́tò nítorí pé ìtààrọ̀ rẹ̀ o. Ìdéwájú dẹjọ́, ìdẹ́yìn dasọ o. Ọmọ tó wá dé lọ́sàn-án ẹ̀gẹ́ tó ló lò nílẹ̀ yìí o. Lóní bàbá òun fi nǹkan lẹ̀ fún gbá bàbá rẹ̀ sáré pépépé àrí o. Agbódìdí èèyàn ránṣẹ́ sí kò wá o. Má ṣe o. Wọ́n má ti pé bọ́rọ̀ ṣe rí inú olúwa mi.
You may step down.
Náà wọ́n ní lọ ṣe jókòó sáàrin níbi tí mo ti dìde.
Call.
Ọ̀gbẹ́ni Àdàmú olówó pààrọ̀.
Ọ̀gbẹ́ni Àdàmú,
Olúwa mi.
ṣé o wà aware pé gbogbo àwọn properties tá à ń sọ yìí wọ́n ní C of O?
Bẹ́ẹ̀ ni olúwa mi, kò ń ṣe pé bóyá mo wà àwé ẹnìkan. Mo fi ojú mi méjèèjì rí báyìí nítorí pé bàbá tó bí mi lọ́mọ wọ́n fi hàn mí. Olúwa mi, ẹ má dá bọ̀dá Adérelé lóhùn o. Gbogbo nǹkan tí ó wà ní ọwọ́ bọ̀dá Adérelé pẹ̀lú ìtí ẹnjìníà Richard sọ, olúwa mi, irọ́ pátápátá ni o. Irọ́ tó jìnnà sóòótọ́ ni o. Mo mọ bàbá mi dáadáa. Tí ó bá máa ta ilẹ̀ fún ẹnikẹ́ni àbí tó fẹ́ ta dúkìá kan fún ẹnikẹ́ni, bàbá mi máa ṣe kí ni? Ó máa ṣe ìtótọ́ àti tó yẹ, ó máa gbé sí ọ̀fọ̀ yẹn lé wọn lọ́wọ́. Wọ́n dẹ̀ máa jẹ́ kí n gbọ́. Bàbá mi ò sọ pé àwọn fẹ́ ta ilẹ̀ fún bọ̀dá Adérelé o. Kò dẹ̀ sí sí ọ̀fọ̀ kankan lọ́wọ́ wọn. Ẹ̀sọ́ ikọ̀ mu jáde kò sí lọ́wọ́ wọn.
Ṣé ìwọ dẹ̀ mọ ibi tó wà?
Ẹ
Ẹ má bínú olúwa.
olúwa mi, èmi mò ń gbìyànjú àti rí pé mo rí sí ọ̀fọ̀ yẹn, àmọ́ kò sí lọ́wọ́ àwọn náà. Kété tí èmi bá ti rí, màá mú wálé ẹjọ́ ẹ̀ lè mọ̀ pé irọ́ ni wọ́n pa.
Ó dáa, you may step down.
Ìwọ Ọ̀gbẹ́ni Adérelé, ilé ẹjọ́ yìí máa pa ní àṣẹ wípé kí o sì fi ọwọ́ mú gbogbo dúkìá yìí as the rightful owner títí tí Ọ̀gbẹ́ni Adamu máa fi provide ilé ẹjọ́ yìí ní C of O of these properties. Màá sún ẹjọ́ yìí sí ọjọ́ 4 oṣù kẹta ọdún tá a wà yìí. Arise.
Ayé tí ó lé lélẹ̀, ọbẹ̀ ò sí rán.
Cut!
Wáyé kan lè máyé lélẹ̀ kókó. Wáyé máyé lè kókó. Ayé tí ó lé tí ó lé tí ó lé.
Ayé tààbù tí ó kún wọ́ o.
Ẹ̀dá ló ń máyé lè gógó.
Ẹ̀dá ló sọlé ayé ìdógún.
When you start the journey, yeah. When you start the journey, a máa dùn bí oyin.
A máa dùn bí ó. Àtúbọ̀ tó ń kọ́nà o.
A máa kú oríire.
Oríire ni, oríire ni.
Ẹ̀san.
A kú oríire ní o.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Ọpẹ́ fọ́lọ́run o. Ọpẹ́ fọ́lọ́run o.
Àwọn kébì ó tó dúpẹ́ lọ́dọ̀ náà o. Ìgbọ́dọ̀ gbé kírẹ́dìtì yín fẹ́ lòmíì. Oore tẹ́yìn ṣe, ikọ̀ sọ pé ilẹ̀ ṣe o. Ìgbè mi máa lẹ́yìn ilẹ̀ ṣe, ẹ̀yin ló wà dúpẹ́ lọ́dọ̀ náà.
Àdúpẹ́.
Sọfíọ̀, ẹ̀ ṣe mo dúpẹ́.
Ọlọ́run náà ládùúpẹ́ fún. Ọlọ́run ládùúpẹ́ fún tó fàyè gbà wá.
Lọ́dọ̀ọ̀dọ̀ ní sọ mi Sunday inú àwẹ̀, mo ní tí ń pè ilé ẹnjìníà.
Ńgbà tó gọ̀.
Inú ẹ̀ pò,
Ó gọ̀ inú ẹ̀ pò pọ̀. Òde ó wà bá mi lé ẹnjìníà ẹnjìníà, mo ní sẹ́mi mò ń kọ́lé ni.
èpè ni.
Èmi bá bàbá rẹ̀ yọ lẹ̀ ní. Sọ̀fíọ̀ lè mí. Gbogbo ibi tílẹ̀ bàbá yẹn wà mọ́ mọ́. Gẹ́gẹ́ bí sọ̀fíọ̀ tá a bá ti ń ṣe survey tá à ń ṣe fún gbogbo àwọn client lèmi máa ń ní dọ́kúmẹ̀ntì ẹ̀. Ìfi ṣe ká o, torí ọjọ́ ọ̀la, torí ọjọ́ ìní náà ni. Gbogbo dọ́kúmẹ̀ntì wa tẹ̀ ẹ̀yin lọ́wọ́. Ẹ̀rù kan ló ń bà mí nígbà tó wá bí pé èmi ń lọ kóòtù, kóòtù láti máa yanjú ẹ̀, kóòtù máa ṣe kiri kan. Ẹ̀rù tó wá bà mí ni pé bóyá ó ti ní sí ọ̀fọ̀ dání tó fẹ́ fa wàhálà, àṣé òfúùtù fẹ́ tẹ̀ ní kò ní nǹkan kan.
Gbàdámọ́sí rẹ̀ tí ń lùlù àbùkù, àyèbùkì tèmi náà tí ó ju ìsọ̀bọ̀, mo ti palẹ̀ ilé mọ́kótó dé. Gàgádàgodo ni wọ́n rà nulẹ̀ o, kò lè rí rìsíìtì rẹ̀.
Adájọ́ wa ní status quo pé ọ̀gá kò dúró bí ó wà ó, káwa máa talẹ̀ lọ.
Èèmọ̀ àpọ̀jù yàrá ìjálẹ̀ kó dáwọ́ èpè pọ̀.
Àbí
Bàbá rẹ̀ ẹ̀mẹ́ta bàbá rẹ̀ sọ́gbà tí ń gbé sépè.
ọmọ tí gba bàbá fẹ́.
Iṣọ́ burúkú ó sókè ní oníkàyé rẹ̀ orí bá làbàlà bí ẹgbẹ́ mi sẹ́ra yìí sì yára ó ní èpè ló iṣọ́ lòun èrè lépè ó tún sókè ju oníkìlẹ̀ ayé rẹ̀ ó dojúrú ó sókè ta ó ní kó máa jalè jẹ́ ní ara.
Ìgbà bàbá fẹ́ kú tá a pè ọ́ títí títí ọmọ ò wá, bàbá kú, asín bàbá ò yọjú, ò wá dé òní ìwọ ni òde lẹ́tọ̀ọ́ sógún kan, ogún kínni.
Ebe mi náà ni, ebe mi ni. Sọfíọ̀ ẹ̀sìn lé ní níjọ́ tó dé lẹ́yìn ọ̀sẹ̀ kẹta tẹ́ ẹ bá rí bó ṣe sorí jíìtì bí ilé bambú àfi bí ibi arúgbó wèrè bàbá mi dúkú ilé bàbá mi kò ilé bàbá mi èyí dá ilé bàbá mi.
Ilẹ̀kọ́ ilẹ̀kọ́ èpè ń jà
Èpè ní èpè ní èpè ní inú mi dùn sí dẹ́sẹ̀. Sẹ́rí ilẹ̀ títà ló kù báyìí ká máa ta lè lọ àyà tí wọ́n ń já mi ni pé bówó bá pọ̀ sí lè yẹn náà èmi ó kú ó lu yìí.
ká máa talẹ̀ lọ ni. Lábúlé wa yìí kí ló dé?
Mo fẹ́ lọ máa gbọ́ àárín àwọn mọ̀lẹ́bí mi, àárín àwọn èèbó.
Níbo? Níbo náà wà?
Èèbó fẹ́ gbòòrò wà láàrin wọn èmi náà máa lo mọ́tò tó dá ní GRA.
Ní GRA.
Wọ́n ṣe á.
Má jẹ́ àṣẹ yẹn, má jẹ́ àfìlúlẹ̀. Ẹgbẹ́ bá fìlúlẹ̀ bó láti talẹ̀ tó kù.
Bàbá fi lulẹ̀ bọ́ọ̀lù láṣẹ náà wọ ẹgbẹ́dùn.
Bọ̀dá Àyìndé, ṣẹ́yìn náà tún bá wọn rà nínú ilé bàbá mi ni?
Ẹ Ádámù, má fi nù mí mo mọ̀ jẹ́ o. Wọ́n ní etí ọba ń lé, etí ọba lóko, ìyẹn ní jẹ́ bẹ́ẹ̀. Òwò bí Ádámù àti gbọ́ pé ẹ ti rí ilé ẹjọ́, wọ́n sì ti gbẹ́ àrè fún àwọn ọ̀dà délé. Ṣé ìwà rẹ́sẹ̀ wèrè yìí níbo jẹ ni? Ṣé wọ́n wà kalẹ̀ fún wa ní mi ìnira ni? Èmi ti ra lẹ́tẹ̀mí, ṣé wọ́n máa ṣiṣẹ́ àbò ìṣàbí kí n pẹ́ lómi? Wàá ṣe tó bá fẹ́ ṣe ṣòrí láti bí báyìí, ọ̀ wà mú lọ sẹ́yìn lọ́hùn báyìí, ọ̀ tún mú báyìí, ọ̀ tún mú báyìí.
Mórí ẹjẹ́ mo béèrè lọ́wọ́ orí ká tó gbègbè ọgbọ̀n orí ẹni làwọn máa bọ̀.
Tó bá ti ṣe tán kó wá gbowó rẹ̀. Yá yá yá, bẹ̀rẹ̀ iṣẹ́ lọ, bẹ̀rẹ̀ lọ, bẹ̀rẹ̀ iṣẹ́.
Kò sàgbèsè ní lódì orí.
Why don't you ask? Ó mọ̀nà ó ń tọ̀nà. Lóòótọ́ agbójúlógún fi rẹ̀ bó ṣe tọ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ níbẹ̀ owó. Mọ̀rọ̀kọ̀lọ́kọ̀ mo dé mẹ́rọ̀, mo yànnà yànnà mo dé mọ̀ta. Ara alẹ́ ọ̀kan ẹ̀ ní o fojú rẹ̀ wo ní ẹ̀fúra ni.
Àdàmú, báwo ni?
Ah, ẹ sà.
Ìmọ̀ràn kan ní tẹ̀gbẹ́ òsì ń gbà.
Ẹ̀ǹlẹ́ náà. Ṣé kò sí tó tún fẹ́ rí mi?
Ẹ mo ní kí n wá rí yín pé kí bá mi fọwọ́ ba ilé.
Ọ̀ọ̀, Àdàmú, ó ti gbìyànjú wo olójúlójú tì. Oore tí bàbá ẹ̀ ṣe fún mi, èmi gan ò lè san tán. Ìwọ ọmọ ò wá ní ìṣòro kí n má lè dúró tiẹ̀. Wòmí, any adjournment, gbogbo ọjọ́ tí a bá ti adjourn case, màá máa dúró tiẹ̀ ni. Ó yẹ báyìí. Ẹ ńgbà tí a fẹ́ bẹ̀rẹ̀ case yìí, ó ti kó owó tó tó ṣe ẹjọ́ wà. Ẹ bẹ́ẹ̀ sì ni tá a bá ń lọ kóòtù gbogbo ìgbà, ṣe ló ń mówó wá. Ẹ gbó, ó ti wá tó báyìí. Gbogbo owó tó bá rí nìsín, fi raṣọ, kó o fi jẹun. Ìwọ náà wò, ìwọ ọmọ onílé ọlọ́nà. Wo bó ṣe rí. Gbó, ó ti tó báyẹn o. Ẹ o mọ nǹkan tí wàá ṣe fún mi ni pé owó tó bá rí fi raṣọ sọ́rùn. Ó ti yé báyìí nísìn. Màá dúró tì ẹ́ títí tá a máa fi ṣe àṣeyọrí lẹ́nu ẹjọ́ yìí ni.
Bí àwọn bá rẹ́ nífẹ̀ẹ́ tí
Ẹ o mọ oore kan tí wàá ṣe fún mi. Ẹ sí ọ̀fọ̀ yẹn.
àdàbí páyé fẹ́ sùn ni.
Ẹ sì máa wá káàkiri. Adé gbogbo mi tó bá lè fojú sí tí bàbá ẹ̀ máa ń tọ́jú nǹkan sí, bóyá o lè rí.
Àjàgà ẹni tó gbójókòó lé kí yẹn má jẹ ní àgbẹ̀.
Gbogbo ẹ̀ ni mo ti wà.
Ẹ sì máa wá. Torí eléyìí ló máa fún wa ní àṣeyọrí lórí ẹjọ́ yìí tá a bá ti rí.
Ogun a máa ogun,
Ṣó ti yé? Ẹ o lè máa lọ.
ògùn a máa lani lọ́kọ̀ ogun.
Ẹ torí pé èmi ní ẹjọ́ ní ọ̀la ní court, mò ń prepare fún lọ́wọ́. Ṣó ti yé?
Ọ̀rẹ́ mi ọgbọ́n
Ẹ á tún máa ríra.
Ẹ ṣé sà.
ló gbà ó.
Ẹ ṣé.
Ọlọ́run sí lẹ́yìn àṣebí. Ènìyàn àbìdí ọ̀yàn. Ọmọ aráyé kókó máa ṣojú.
Ẹ gbà mí o, lójú ẹ sì wọ yín pọ̀. Ẹ gbà mí o, ará àdúgbò. Ẹ gbà mí, ẹ bá mi wọ bọ̀ mi, ó sì lọ́jú.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́, kí ló ṣẹlẹ̀?
Jimmy, ẹ bá mi wọ, ẹ bá mi wọ Jimmy, ẹ bá mi wọ, ẹ gbà mí gbogbo ará àdúgbò. Wọ́n dára, ẹ bá mi wọ, ẹ bá mi wọ.
Kí ló ṣe?
Mi ò bá mi wọ, bá mi wọ, bá mi tà sí, bá mi wọ, bá mi wọ. Ọmọ wọn ló lọ, ẹ bá mi gbọ́ ọmọ mi, ẹ jẹ́ ìwọ jẹ́ ọmọ kòkò lọ, ẹ jẹ́ ìwọ jẹ́ Jimmy, Jimmy dá mi lóhùn, dá mi lóhùn Jimmy, yẹ́ ọkọ mi, ọkọ mi, yẹ́
Bàbá mi, bàbá mi máa ṣe mí lọ ẹ̀. Ẹsẹ̀ ọ̀dọ́, ẹsẹ̀ ọ̀dọ́ máa ń yọ̀. Bàbá mi máa jẹ́ kí n ṣàṣìṣe.
báwo ni yẹ́ mo ti rí, mo ti rí, mo ti rí, ẹ bá mi kọ́ ará àdúgbò, ará àdúgbò, ẹ gbà mí.
Àṣìṣe ńlá, àṣìṣe ńlá.
Rọ́lákẹ́, ṣebí mi mò ń bẹ̀ ẹ́ náà ni. Má fi mí lẹ̀. Ìgbà tó dá ṣe ń padà bọ̀.
Má bá mi sọ bẹ́ẹ̀ mọ́. Látọjọ́ yìí, ó máa dá, ó máa dá, ó máa dá ni mò ń gbọ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣé ní kí wọ́n fún bóyá kí ara mi kí n máa fi jìyà ni? Ìjì ń jí mi, ìjà ló dé ìjẹ ọ̀tá mi láyé ṣe mi, kí ló ṣẹlẹ̀? Ẹ tààrọ̀ bàtọ́ sórí tọ́sọ́ bàtà lẹ́rí. Inú kòsíkòsí náà lọ́mọ mi kúlẹ̀ lórí. Láti gbà tọmọ iná jẹ́ ti kú, ikú òyìn dẹ́ náà ni. Kí ló ṣẹlẹ̀? Ṣọ́ṣẹ́ pẹ̀ fún wa ni? Wo, ó ti wá sùn mí gẹ́ o. Ó ti sún mi gẹ́ báyìí. Wo, tí ò bá wọ kóníkálukú máa lọ́nà ẹ̀. Wo, bóyá ká pín gàrí, kóníkálukú máa lọ́nà ẹ̀. Ká má pàdé mọ́. Ó ti sú mi. Bóyá kò obìnrin mi fẹ́. Tó bá obìnrin mi fẹ́ kó náà kó tiẹ̀ wá jẹ nínú ìyá yìí, ìyá tẹ́mi jẹ ní ọ̀dẹ, ó ti tó. Tí ò bá wá iṣẹ́ ló ń sinmi. Tí ò bá wá iṣẹ́ ló ń gbàdúrà rẹ̀. Mi ọmọ kékeré mi yóò jẹ mí. Yóò jẹ mí. Mi lè ṣe mọ́, ó ti tó kẹ́.
Ok, ó dà báyìí. Nígbà tí ìwọ Ọ̀gbẹ́ni Àdàmú tí o tí provide ilé ẹjọ́ yìí ní certificate of occupancy, ilé ẹjọ́ yìí á ní kí Ọ̀gbẹ́ni Adérelé kó continue as owner of these properties and land. Ní ìwọ̀ngbà yìí, a máa sún ẹjọ́ yẹn síwájú di on the 17th of October ọdún yìí.
Ayé tí ó lé lé lé.
Arise.
Cut.
Ayé kan lè máyé lé lé kókó. Ayé tí ó lé tí ó lé tí ó lé. Ẹ̀dá ló ń máyé lé.
Ọ̀gbẹ́ni tó tún tán báyìí. Yóò fẹ́ tako fúnra ẹ sùúrù. Mo ṣe ọdún tó ti fi ń fa case fa case. O rí document, no document, no C of O, no deed of assignment, nothing. O rẹ̀ jáwọ́ ń bẹ̀. Ìyàwó ló ti fi ẹlẹ́ ló ti lọ yẹn.
Kò tiẹ̀ yé ni. Ẹ bí arúgbó òbí kẹrin kan ń pè wọ́n ní arúgbó nàkí ni gẹ́gẹ́ sọ́mọ inú ilé wa náà.
Arúgbó boys.
Arúgbó àwọn àkòrí kúrẹ́. Wo àánú ẹ̀ ń ṣe mí lóòótọ́, mo wo ẹ̀jẹ̀ mọ́ ọ̀la bí tiẹ̀ ṣe ẹ̀gbọ́n mi ló bí ọ àwa náà wò ó. Ẹ̀ ń bọ̀ wá bíi 50 acres kan. Láyé èrè ó lè bẹ́ sún ẹ̀kọ́ bí máa jẹ nǹkan náà wá gẹ̀dẹ̀.
Ó jẹ́ gbà fọlọ́run kó bẹ̀bẹ̀.
Àmọ́ tó bá ṣe pé orí kéèsì ló dúró lé, ojú kan ṣoṣo làràbà wó sí ibẹ̀ ní rà sí o, ò lè jẹ́ o.
Àtúpàdé ẹ̀kọ́ tó lẹ́sìn àtúbọ̀.
Gbogbo ọdún tó o bá Musa lọ gẹrun.
Àpàdé ẹ̀kọ́ tó lẹ́sìn à. Àbí ìjọba tún ṣe bọ̀ lẹ́sìn à.
Kì í ṣe lọ́ọ̀yà gidi náà ló gbà. Àwọn lọ́ọ̀yà ẹ̀jẹ̀ rẹ̀ ẹ̀kọ́ bíi sájà ń bè.
Sọ́jà ń bè.
Mo rí tẹ́wù sọ lọ́rùn.
O tún lówó sọ fún lọ́ọ̀yà.
Mo rí bó nìyí náà dúdú ọ̀họ́ bí ọ̀pọ̀lọ́ ọdún ẹ̀rọ fọ̀.
Àtúpàdé lọ́dún tí ń bọ̀.
Bàbá mi máa jẹ́ kí n ṣàṣìṣe. Àṣìṣe ńlá, àṣìṣe ńlá. Bàbá mi ló láyé.
Ọláwùmí, kí ni ìṣẹ̀lẹ̀ nílùú wa báyìí? Ṣé baálẹ̀ wọn lẹ̀ ni? Ààrẹ kúta eku wọn bí nǹkan, àwa tá à ń tẹ̀wé ọmọ gbogbo ẹ̀ ló wọ́n. Kí ló ń ṣẹlẹ̀? Kò yé mi mọ́.
Kí ni ṣo fẹ́ sọ pé ò gbọ́ ni? Aráàlú Àdàmú kò rówó rẹran mọ́, eku lókù tó ń jẹ.
Àdàmú ọmọ bàbá là o, eku ní jẹ.
Má pariwo, mo máa gbọ́, ó dẹ̀ pariwo Àdàmú. Iṣẹ́ tí bá múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Bọ́ọ̀dì láàárọ̀ ọba ṣẹ̀ ń bẹ̀. Bọ́ bá dé lọ́sàn-án ọba ń bẹ̀.
Lóòótọ́.
Kódà bọ́ bá jí lálẹ́ débẹ̀ wàá bá ń bẹ̀.
Ìyẹn Àdàmú ọmọ bàbá là o.
Inú ilé wọn ní báyìí ní ti ń jẹun àárọ̀, tí ti ń jẹ tọ̀sán, ní ti ń jẹ talẹ́.
Àdàmú náà ọmọ bàbá là o.
Kí ni?
Ó pọ̀.
Ó pọ̀ pọ̀ pípírípí.
Ó pọ̀.
I wake up in the morning, yeah. Mo mi rìnrìn àjò, mo mi rìnrìn àjò. Father said to me. Bàbá sọ pé má fojú mi sọ́nà. Bàbá mi, yeah. Bàbá mi ọlọ́rọ̀. Bàbá mi lọ́lọ́run rẹ̀. Bàbá mi ní ẹ̀rẹ̀. Anything you do, always remember. Ilé làbọ̀ sí mi oko. Ọ̀rẹ́ mi máa gbàgbé ilé. Má gbàgbé ilé. Ilé. Ndarabado yelabo ya Bàbá mi, bàbá mi máa ṣe mí lọ ẹ̀. Ẹsẹ̀ ọ̀dọ́, ẹsẹ̀ ọ̀dọ́ máa ń yọ̀. Bàbá mi máa jẹ́ kí n ṣàṣìṣe. Àṣìṣe ńlá, àṣìṣe ńlá. Bàbá mi ló lọ yẹ.
Jámọ̀ béèrè lọ́wọ́ orí ká tó gbègbè kankan orí ẹni làwọn máa wọ̀. Òṣàgbèjé ní lódì orí.
Why don't you ask? Ó mọ̀nà ó ń tọ̀nà.
Lóòótọ́ agbójúlógún fi rẹ̀ bó ṣì tọ̀.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ níbẹ̀ owó. Mọ̀rọ̀kọ̀lọ́kọ̀ mo dé mẹ́rọ, mo yànnà yànnà mo dé mọ̀ta. Aráalé ọ̀kan ẹ̀ ní ó fojú rẹ̀ wo ní ẹ̀ fúnra ni. Ìmọ̀ràn kan ní tẹ̀gbẹ́ òsì ń gbà. Mi ká lọ ká máa ká má dé ní ṣe gbogbo wọn. Ṣùgbọ́n Ọlọ́run jẹ̀dá lọ wọ̀. Ọmọ lọ síbẹ̀ lọ́lọ́ bọ́lá lè dúró lọ́wọ́ lélẹ̀ lélẹ̀ ọmọdé ya lọ́dà. Àṣìṣe ńlá.
Àdàmú, mò ń gbà ládùúrà pé kí Ọlọ́run bá jẹ́ kí o rí àwọn dúkìá mi níbi tí mo sin wọ́n sí. Nígbà tí mo retí rẹ títí tí mi ò rí ẹ kó yọjú lẹ́yìn tí mo rán èèyàn sí ẹ nílùú Èkó. Ẹ̀rù dẹ̀ ń bà mí kí gbogbo dúkìá mi kó má bọ́ sí ọwọ́ àjèjì. Bí mo ṣe dàbí ọgbọ́n tí mo rì mọ́ ibi. Ẹlẹ́dàá mi á jẹ́ kó rìn pàdé ẹ̀ ìgbàkígbà tí o bá darí padà sílé. Òun ní ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ òǹfà ọ̀fun ni ò jẹ́. Àsìkò ti tó, mo fẹ́ lọ bá àwọn bàbá tó bí mi lọ́mọ. Ẹlẹ́dàá mi á dúró tì ẹ́, ẹlẹ́dàá ìyá ẹ á dúró tì ẹ́. Tí o bá padà rí àwọn dúkìá ẹ, ẹlẹ́dàá mi á jẹ́ kó wúlò fún ẹ tọmọtọmọ. Má gbàgbé mi, má dẹ̀ gbàgbé ìyá rẹ. Ó dìgbà kan náà, mo nífẹ̀ẹ́ rẹ, ọmọ mi ọ̀wọ́n.
Mo really were disgusted pé ẹ parọ́ fún ilé ẹjọ́ yìí for 17 years. Ah! Tí Àdàmú bá ti kú ńkọ́? No, irú yín báyìí, a mọ nǹkan tó yẹ yín, and this court we give you what you deserve. So from this moment, mo pa ní àṣẹ ni wípé everyone that has occupied that property illegally, they need to vacate in the next 7 days. 7 days to vacate.
Wípé mi ò jẹ́ ìpè òbí mi ni mo fi jẹ ìyà odindi ọdún 17. Mo pàdánù aya, mo pàdánù ọmọ, mo pàdánù ibi iṣẹ́. Àṣé lóòótọ́ ni wípé òbí ẹni Ọlọ́run ẹni ni. Ẹ wá wo bí owó ṣe wá ń dé.
Mr. Adamu, ẹ kú oríire náà sà. Ilé ìfowópamọ́ wa ló kọ́ head office wa sí ilẹ̀ yín tó wà ní Alárápé. So wọ́n ní ká gbé 10 million yín fún yín sà. A dẹ̀ fún yín ní ọjọ́ 7 kẹ́.
Kẹ́ fi rò. So a máa lè wá padà láti ṣe àwọn paper work ìwé ilẹ̀ náà. Ẹ kú oríire náà, sir.
Mr. Adamu, ẹ pẹ̀lẹ́ sà. Iléeṣẹ́ wa ló kọ́ hospital sí orí ilẹ̀ yín ní Pélé Wúrà. Wọ́n ní kí n gbé ₦5 million yín fún yín kẹ́ fi ṣètò ara yín, kẹ́ fi tọ́jú ara yín, pé tó máa di ìwòyí ọ̀la, iye tẹ́ bá fẹ́ tà máa padà wá láti wá gbọ́ feedback. Congratulations, sir.
Bí àwọn bá rẹ́ nífẹ̀ẹ́ tí àdàbí páyé fẹ́ sùn ni. Màgàgà ẹni tó gbójú òkun lé kí yẹn má jẹ ní àgbà. Ogun a máa fogun, ogun a máa lani lọ́pọ̀ ogun. Ọ̀rẹ́ mi ọgbọ́n ló gbà ó. Ọlọ́run sílẹ̀ àṣebí.
Ajé, ajé mi kọ́ ló wá wá.
Ènìyàn àbídíyàn yàn.
Ajé, èmi kọ́ ló wá wá.
Ọmọ aráyé kòkó wọn ṣojú wọn.
Ajé, ajé mi kọ́ ló wá. Èmi kọ́ ló wá.
Àgàgà tí wọ́n bá fẹ́ wò wá pa wọ́n.
Èmi kọ́ ló wá ajé. Ajé mi kọ́ ló wá wá. A kì í ṣe ọ̀rẹ́.
Wọ́n máa ṣohun gbogbo.
Ajé ò ti kẹ̀yìn sí mi. Ajé ò ti kẹ̀yìn sí mi. Ajé ò ti kẹ̀yìn sí mi.
Wọ́n máa ṣohun gbogbo.
Ọ̀tá mi ló jẹ́. Ọ̀tá mi ló jẹ́ ajé.
Bí ẹni tí ó ní kú, tí ó ní kú rárá.
Ajé àmọ́ra. Ajé àmọ́ra. Mi ò fẹ́. Mi ò fẹ́. Ẹ́ ẹ́
Ẹ̀san, ẹ̀san, ẹ̀san o.
ajé ò mọ̀ mí rí mọ́. Ajé ò mọ̀ mí rí mọ́. Ajé ò ti kẹ̀yìn sí mi. Ajé ò mọ̀ mí rí mọ́. Ajé àmọ́ra rí mọ́.
Àṣìṣe ńlá ní ká lọ, ká má ronú lé o.
Ajé à kì í ṣe ọ̀rẹ́. Ajé ò ti kẹ̀yìn sí mi. Ajé ọ̀tá mi ló jẹ́. Ajé ò ti pa mí tì. Ajé ò ti lé mi.
Àṣìṣe ńlá ní ká rìnrìn àjò, ká má ronú lé.
Ajé ò ti.
Torí ilé ẹ̀, ilé òun làbọ̀, òun làbọ̀ sí mi, làbọ̀ sí mi, làbọ̀. Ẹsẹ̀ ọ̀dọ́, ẹsẹ̀ ọ̀dọ́ máa ń yọ̀. Bàbá mi máa jẹ́ kí n ṣàṣìṣe. Àṣìṣe ńlá, àṣìṣe ńlá. Bàbá dá mi lọ́la yẹ. Lórí o, lórí. Ẹjẹ́ mọ̀ béèrè lọ́wọ́ orí ká tó gbègbè gangan orí ẹni làwọn máa bọ̀. Òṣàgbèsè ní lódì orí. Why don't you ask? Ó mọ̀nà ó ń tọ̀nà. Lóòótọ́ agbójúlógún fi rẹ̀ bó ṣì tọ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ níbẹ̀ owó. Mọ̀lọ́kọ̀lọ́kọ̀ mo dé mẹ́rọ, mo yànnà yànnà mo dé mọ̀tá. Aráalé ọ̀kan ẹ̀ ní ó fojú rẹ̀ wo ní ẹ̀ fúnra ni. Ìmọ̀ràn kan ní tẹ̀gbẹ́ òsì ń gbà. Mi ká lọ ká máa ká má dé ní ṣe gbogbo wọn. Ṣùgbọ́n Ọlọ́run jẹ̀dá lọ wọ̀. Ọmọ lọ síbẹ̀ lọ́lọ́ lè lọ́lọ́ lélẹ̀ lélẹ̀ lẹ́mọ̀ọ́dẹ́ ya lọ́dà. Àṣìṣe ńlá,